Dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Bó bá wà lára kó jíire.
Àyìndé, ọpẹ́ ló yẹ
Bó bá wà rẹ̀sà kó jíire.
Kẹrù ó dá. Olùdàgbàre.
Bádéjọjú Èjìdé Adéyẹmí bá ti jíire àbùṣebùṣe.
Wàtàgbàlagbà a sì ní ìhùn tán ní láyé.
Ọlọ́jọ́òbí ni mo wá kí lónìí.
Olùdàgbàre bọ́mọdé òkú wàtàgbàlagbà.
Omidan Adéjọjú Èjìdé Adéyẹmí.
Ọmọdé ọjọ́ òun dàgbà rẹ̀ o.
Aláṣẹ àti olùdarí Ọmọ King TV Show. Mo kí yín, ẹ kú ọjọ́ bí òní. Ọba Èdùmàrè á jẹ́ kẹ́ ẹ ṣe púpọ̀ rẹ̀ láyé.
Tálágbà kò sì ní ìhùn tálágbà ń ní.
Ọba Èdùmàrè á jẹ́ ṣe púpọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Mi bọ́dọọdún báyìí láàárọ̀ rógbó.
Èèyàn ṣe sẹ́yìn ẹ̀ tí yóò lè wáyé ń bí.
Ṣe bọ́dọọdún làárọ̀ àwùsá.
Ọmọ èèyàn náà bí tónítọ̀hún ó gbà súná kó tó kú o.
Ọdọọdún báyìí ní kẹ́ ẹ máa bẹ̀.
Ọmọdé ọjọ́ òun ọmọ ń dàgbà rẹ̀ o.
Àfẹ́ká báyìí láyé fẹ́ ná.
Àwa ń bẹ láyé àwa
Àrànká lòórùn ràn.
Nínú wọn.
Ayé a máa fẹ́ tìyín.
Ṣùkúrà líláyè àdúpẹ́ ò ṣe wọn bá.
Tẹ̀tẹ̀ kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́. Ẹ ò ní tẹ́, ẹ ò ní tí láàrin ẹgbẹ́.
Ẹgbẹ́ dàgbà o.
Odò kì í sàn kó bojú wẹ̀yìn. Ẹ ò ní rẹ̀yìn láéláé.
Ẹgbẹ́ dàgbà o.
Ìyẹ́ kì í tán lára àdàbà.
Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o. Ọmọ o.
Aṣọ iyì, aṣọ ẹ̀yẹ ò ní tán lára yín.
Ọlọ́jọ́ bí wà ṣe.
Àpò sásàmùrà kì í gbẹ.
Ẹgbẹ́ dàgbà o.
Owó ò ní tán lọ́wọ́ yín.
Ọlọ́jọ́ bí wà àṣetẹ́.
Kẹ́ ẹ ní lọ́wọ́, kẹ́ ẹ ní lápò, kẹ́ ẹ má ṣe ní lọ́rùn.
Bíbárí wọn ń gbà iṣẹ́.
Omidan Adéjọjú Èjìdé Adéyẹmí.
Ẹgbẹ́ dàgbà o.
Ọmọ Bàmí Àtàndá.
Lọ́dọ̀ tó dàgbà kan dídọ́.
Ọmọ kú ọmọ àrùn Àtàndá lówó lódò bí ìyèrè. Bàmí Àtàndá. Ojú pọ́n kókó mọ́fọ́. Kò rẹ́ni bájà wò gírí pọ̀rọ̀pọ̀rọ̀. Àgbàrá òjò tí bánijà tí gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ẹ má bu, ẹ má sa, ẹ má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, á sì gbọ́ nílé. Ọmọ àbètí ìlú kárábí àjèrè Àtàndá, ọmọ àjẹ́ tí rajà tí béèrè ni. Mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, àrọ́bàfin lọ́ba pa. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ mí, RMA Bàbá Yorùbá lèmi jẹ́.
Nínú ọ̀la ńlá pẹ̀lú máa ní.
Èmi a máa pàjẹ́ ìsinmi mi wọn ò mọ̀dẹ. Àgbò ìsinmi mi bẹ́ẹ̀ wọn ò ní rọ̀rọ̀.
Pẹ̀lú àlàáfíà o.
Mo ṣẹ̀ṣẹ̀ ń jánu bọ̀ bí àkẹ́sì ọkọ̀ tuntun ni. Ọ̀rọ̀ mi wá dọwọ́ Olódùmarè.
Láwùrọ̀ o. Ọmọ ẹgbẹ́ dàgbà o.
Fún gbogbo àwa tá à ń láǹfààní láti gbọ́,
Bọ́lá ikú bá alẹ́ ọ̀rọ̀ o.
ẹ lè kàn sí RMA Bàbá Yorùbá lórí ìkànnì Facebook àbí Instagram, bó dẹ̀ ṣe YouTube channel náà. Ẹ tẹ RMA Bàbá Yorùbá.
Ẹ ṣe púpọ̀. Ọmọ ẹgbẹ́ dàgbà.
Omidan Adéjọjú Èjìdé Adéyẹmí.
Ẹni ẹ á ṣe púpọ̀. Fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan.
Mo kí yín, ẹ kú ọjọ́ òbí òní, ẹ ó ṣe púpọ̀ rẹ̀ láyé, ẹ ò ní fàyí ṣàṣemọ, ẹ ò ní fèyí dágbére fáyé.